Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀hẹ́n, Bìsósó wá ń bì kó wá jẹ breakfast. Olórí burúkú ni ẹ, ò lè gbọ́rọ̀. Mo rí ẹ tó ń ṣépè. Ó ní ẹ àwọn olórí burúkú tó ń kó kiri wọ̀wọ́ ti warriors wípé ẹ ibi tó bá ti wá fún ẹ báyìí kán máa wá fún wọn. Ó wá ní ẹ anybody tó bá gé fídíò ẹ, àtẹni tó gé, àtẹni tó comment, àti àwọn tó ń like, àtàwọn tó ń share, wàá máa bókun ọmọ ńlé àti wà àti warriors yín, ẹ máa máa fọwọ́ yín gbọ́mọ sí ni. Bó ṣe máa rí nìyẹn. Èpè ẹ yẹn àwa dá padà fún ẹ. Olórí burúkú ẹ, ò sunkún bóde ní last week káwọn ọmọ Nàìjíríà gbá ẹ. Ṣáwọn tó tún ti fún lépè, tó tún ti gbé ṣépè lánàá ẹnìkan wá gbá ẹ. Olórí burúkú, ìgbà tó òbí kan rí, ò lè mọ bó ṣe ń ṣèyàn, tó ò fòbò ẹ, tó ò fi bímọ rí. Tó o bá fòbò ẹ, tó o fi bímọ rí ni, o ò ní máa gbàdúrà pé kábíyamọ fọwọ́ gbọ́mọ sí. Olórí burúkú aláyé bàjẹ́ tó jẹ́ pé o ò mọ̀ ju èpè lọ. Èpè yẹn dẹ̀ ń já ẹ̀. Èpè yẹn ó ń já ẹ̀, ó ń fi ẹ̀ lákàlàkà. Ìwọ ò sọ̀rọ̀ èèyàn. Àbáwọn èèyàn comment lọ́dọ̀ ẹ̀. O ò gbé fídíò àwọn èèyàn. O ò ń play show àwọn èèyàn lórí show ẹ̀, o ò analyze. Ìwọ tó jẹ́ pé gbogbo èpè ẹ̀ ìwọ ló ní, ṣé kò tẹ̀ sí máa jà ẹ́ tẹ́lẹ̀ gbogbo ṣe rí? Tó rí rádaràda, tó rí bí olórí burúkú. Wàá fẹ́ bù sórí online, wàá máa gbáwọn èèyàn ṣépè. Àti wọ́, àti gbogbo àwọn tó ń gbèjà, àtàwọn tó ń comment lọ́dọ̀ ẹ̀, àtàwọn tó ń sọ pé kó o máa ṣe lọ, ẹ jọ sórí burúkú papọ̀ ni. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Tán bá ti bí ìyá aláya yín dá, ẹ̀yin tẹ́ máa ń comment òfò pé ká fi sílẹ̀, tán bá ti bí yín dá, kẹ́ ẹ comment olórí burúkú kan ní orí platform wa ń bí báyìí, táyé yín ò bá ní bàjẹ́. Because ẹ máa máa rí tó ń ṣẹ́ èpè burúkú burúkú. Ẹ ní lè lọ kọ́ sọ́dọ̀ ẹ̀ pé kó má ṣe pé mo ti mọ̀ kó máa fi yín rè ni. Ẹ wá bọ́ síbí, ẹ máa comment, ẹ máa comment ranù. Ẹ máa sọ rádaràda bíi pé à, nǹkan tá à ń ṣe ò dáa o, bíi pé alábòsí ni wá, bíi pé àwa ni tiwa pọ̀. Nígbà tó o bá ń ṣe titi ẹ̀, ẹ ní rìnà rí. Olórí burúkú, tó bá yẹ kó o bá lóyún oṣù 9 tòótọ́, tó o lóyún Lásárù ọmọ ìbáwí, tó o lóyún oṣù 9 tòótọ́. Ọjọ́ àtó ò ní lè sùn lóru, tó jẹ́ pé o ò lè sùn bó ṣe wù ẹ́, ẹ̀gbẹ̀gbẹ́ báyìí ló máa ma fi sùn. Ọjọ́ tó jẹ́ pé o máa jí láti alẹ́ di ilẹ̀ mọ́, ò ní fojú kan oorun, tí oyún yẹn á máa worry ẹ̀, lèèyàn fẹ́ sọ ni. Àbí ọjọ́ ìkúnlẹ̀ tó jẹ́ pé between life and death lèèyàn wà, lèèyàn fẹ́ sọ ni. Àbí ọjọ́ rírí jẹ, àbí ọjọ́ àìrí jẹ. Ìwọ kan wá jókòó sí corner, wàá máa sọ pé ká wàá fọwọ́ gbọ́mọ sí, torí kò ń ṣe àwọn èèyàn wípé ìwọ o, wàá fọwọ́ gbọ́mọ sí o, kíní kan kíní kan o. Who are you? Ta ni ẹ́ láti lè sọ fáwọn èèyàn pé bọ́n ṣe fẹ́ ṣe? Ta ni ẹ́? Àbáwọn olórí burúkú tó ń kó kiri, àwọn ò blog àwọn èèyàn, wọn ò gé fídíò àwọn èèyàn, wọn ò comment, wọn ò bú àwọn èèyàn tó fi wá sọ pé gbogbo tó bá ti rí tán ti ń comment, tán ti ń gé fídíò ẹ̀, ẹni tó bá ń comment bẹ́ẹ̀, àbí ẹni tó bá like, àbí ẹni tó bá ń share, ó máa fọwọ́ gbọ́mọ sí ni. Láì ṣe àwa. Wípé o máa fọwọ́ gbọ́mọ sí olórí burúkú tó jẹ́ pé ayé ẹ máa bàjẹ́ tán ni. Tó jẹ́ pé o ò lè change. Omi èpè náà fi bí ẹ, òun náà fi wẹ̀, òun náà fi ṣẹ̀dá ẹ. Aláyé bàjẹ́ tó jẹ́ pé o ò lè ṣàdúrà gẹ́gẹ́ bí abiyamọ, àfi èpè, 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 èpè yẹn náà dẹ̀ ń já ẹ. Ó ń já ẹ, ó lò ń borí burúkú kiri, ó dẹ̀ lè bọ́ ń bẹ̀ bó ṣe wà yẹn. Orí burúkú yẹn ló máa ṣe títí, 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 títí tó máa fi wọnú kòtò. Olórí burúkú, aláyé bàjẹ́.